Nípa ọ̀rọ̀ ọmọkùnrin à ń pè ní Portable, ń gbọ́ nípa ọ̀rọ̀ rẹ̀ náà mo mú wá. Ìwo ọmọkùnrin à ń pè ní Portable, òun náà ní ń wò ó, ìyẹn ọmọ Nàìjíríà. Ìwo fọ́nrán bẹ́ẹ̀, ìgbọ́rọ̀ yìí lọ nínú fọ́nrán.
Àwọn èèyàn mọ̀, àwọn ayé mọ̀, àwọn ọ̀dọ́ rẹ̀.
Ìyẹn ará mi, má bínú jáde. Bí mo ṣe wọlé ló yẹ kí mi kí n bọ ọ̀rọ̀ ló ká mi lára. Mo kí gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi téèyàn ti ń wò mí. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo mọ̀ ká àgbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi wò mí bí yìí, ojú náà mi àfọ́, etí tí ń fi gbọ́ mi, etí náà mi á di. Orere bí yìí létí yẹn mi á gbọ́. Ń gbọ́ yẹn ará mi, ń mo yí kí mi mú wá sí tí gbọ́ yín rè ni. Bí bá tún ṣe é lọ, màá jẹ́ kí a gbọ́.